Àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Wá ń bọ̀ láti Iléṣà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ̀ ti gbé adúró ń bì láti bí wákàtí 3.
Wákàtí 3 ní ọkọ̀ ti dá yín dúró.
Ọkọ̀ ti dá dúró lómi fọ́n.
Ló ti dá yín dúró lómi fọ́n. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Owó wùkú àròwó gbà lórí 5,000, wọ́n yọ 1,000 lérí wa.
Lórí 5,000, wọ́n yọ 1,000 lórí yín. Owó tí ẹ dẹ̀ kó sí báǹkì tí ẹ ṣiṣẹ́.
Owó gbà, àwa la lówó. Wọ́n ní a ó ṣéǹjì owó, ó ṣéǹjì owó gbogbo tá a ní àti kò kò sí àti jẹ àti mu àgbàlagbà.
Àti kólẹ̀ o,
Ìyá mi ẹ̀dẹ̀ ti tó ọmọ ọdún mélòó báyìí?
Ọjọ́ pẹ́ o, ọjọ́ pẹ́, mi ò lè mọ iye ọdún mi, mi ò ṣe ọmọ kékeré, ṣùgbọ́n àti jẹ àti mu gan pé kéèyàn tiẹ̀, ọkọ mi wà ní ibi tí n ti ń tọ́jú ẹ báyìí. Mi ò rówó wọkọ̀ lọ síbẹ̀. Mi ò rówó wọkọ̀ lọ síbẹ̀. Ọkọ mi wà níbi tí mo ti ń tọ́jú ẹ, kò sí owó ọkọ̀. Wá gbowó lọ́wọ́ èèyàn, àti jẹ àti mo dẹ̀kẹ́. Kí ló dé? Ẹ wá tàn yẹn gbowó, ẹ tà á gbowó tán.
Wọ́n ní ká kówó sí báǹkì, ká kówó sí báǹkì, àmọ̀rówó.
Ẹ tà á gbowó tán, ẹ kówó owó, ẹ jókòó lé, ẹ jókòó lé. Ṣé ẹ wá ti gbà pé ẹ̀yin ò ní kú mọ́ ni? Ọlọ́run ju gbogbo yín lọ o, torí ìyàlẹ́ ń fi jẹ wá báyìí, àti jẹ àti mú ọ̀ràn.
Àti wà bí láti wákàtí 3.
Àti jẹ àti mú ọ̀ràn.
Wọ́n ní ká padà síbi tá a ti bọ̀.
Kò sí tó ká pẹ̀lú pé bóyá pé ọ̀rọ̀ olóṣèlú tàbí nǹkan kan, ṣùgbọ́n owó tí wọ́n bá tá a ní, ẹ sì tó gbà á, ẹ jókòó lé. Ẹ sọ wípé wọ́n fẹ́ ṣèjì owó, gbogbo owó wa báyìí, ẹ gbà á, ẹ gba owó wa, àti jẹ àti mú ó dẹ̀kẹ́sẹ̀ fẹ́ kébi ó pà wá kú lé ni.
Bọ́ tún ṣe gbowó yín báyìí, ẹ̀ tún rí mọ́ ẹ mọ́tò kan tún.
Àtún wá rọ́pò wọ̀.
Wákàtí 3 láti wà bí. Wọ́n ní kò sọ́nà.
Wọ́n ní òṣọ́nà, wọ́n ní ká padà. Níbo ní ká padà lọ? Ìwọ̀n owó tá a ní lọ́wọ́ la ti fi kalẹ̀, bó ní ká padà lọ? Àti afẹ́ra pé ọwọ́ tàbá yàrá owó rà níbi tá a wà báyìí.
Ẹ ṣe ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Alájà Dámilọ́lá ni o.
Ọ̀dà, ẹ ṣé gan ni mà. Ọ̀rọ̀ ni ẹ ti lẹ ti gbọ́ yẹn ní ẹnu ìyá wa wípé ohun tí ojú wọn rí, tí ojú àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá tí ojú wọn rí, ìlò tí àwọn Nàìjíríà, ìyà tí àwọn Nàìjíríà tí wọ́n fi ń jẹ àwọn ọmọ káàárọ̀ òjíire, òun leléyìí tí ẹ dẹ̀ ti gbọ́, tí ẹ ti gbọ́ yìí. Oh, Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé gan ni. Ẹ a ti mú update yẹn wá sí ojúwòran yín gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ni ẹ̀ ń wò wọ́n báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò lélẹ́yìí tí ẹ̀ ń wò báyìí, tí mọ́tò ti já wọn kalẹ̀, mọ́tò ti já wọn kalẹ̀, tí mọ́tò ti padà, tí ò jẹ́ kí wọ́n lọ sí ibi tí wọ́n fẹ́ máa lọ.
Sọ fún wọn pé táyé wọn bá ti fẹ́ bàjẹ́.
Kò fẹ́ dá fún wọn.
Kò fẹ́ kí n la fóònù ẹ̀ mọ́. Táyé wọn bá ti fẹ́ bàjẹ́.
Sọ pé ebi pa wá lómi fún.
Èmi ṣiṣẹ́ igi.
Máa sọ báyẹn.
Mo rò ó gbà. Ó sọ fún mi pé kémi ṣiṣẹ́ 10,000, kí n ṣiṣẹ́ 30,000, kí wọ́n máa gba 20,000. Ṣé wọ́n kò lè ṣiṣẹ́ sàrà bẹ́ẹ̀? Ẹ máa dá mi lóò, ṣó lè ṣiṣẹ́ sàrà bẹ́ẹ̀?
Kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ẹ̀yin wá gbádùn, à ń yọ fáwọn ibà ẹ̀ ti yín àbí. Ẹ̀yin ló kírìmù, à ń lo àbí. Kò ní dààmú ya yín. Buhari ò ní soríire.
Bàbá ẹ̀yin tó sọ ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tèmi.
Ẹni tí eléyìí, èmi ò kí ń ṣe Nàìjíríà.
Ẹ Nàìjíríà kan Ṣé òrókù kan tó gbé kọjá ibà?
Mi ò media.
Ṣé òrókù tó gbé kọjá ibà? Òkú. Ó ní òkú kan tó gbé kọjá. Èsì òkú bíi márùn-ún ti kọjá. Márùn-ún.
Ní orí kan tó dẹ̀ ṣẹlẹ̀ lọ́dẹ̀ tó ti gbókùn márùn-ún lọ kọjá.
Òkú márùn-ún ti kọjá.
Ní àwọn èèyàn kúlé lórí.
Òun la wá lọ́sìn òkú márùn-ún.
Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní pẹ̀lú situation kan tí ó ń lọ ní tó ń lọ lọ́wọ́, wọ́n ní àwọn márùn-ún ló tẹ̀ ti ṣaláìsí.
Lórí situation tó ń lọ lọ́wọ́ òun lẹ ti gbọ́ ní ẹnu àwọn èèyàn yẹn lórí ohun tó ń lọ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ní eléyìí tí ẹ̀ ń wò tí wọ́n dúró tí wọ́n rí ọ̀nà láti kọjá lọ sí ìlú Ọ̀rẹ́, láti kí wọ́n lè gba ìlú Ọ̀rẹ́ lọ sí ibùgbé wọn lọ sí.